Tó pamọ́ Sunday gan ọmọ ọ pamọ́ síbẹ̀. Orísun tí Sunday máa ń bínú tó máa ń ranjú ṣẹ̀gbọ́n ọ̀run ẹni kò sẹ́ni kankan tó dòde ní gbogbo bẹ́ẹ̀ ṣe tó kiri wẹ́ẹ̀ ní dòde. Bọ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá mo fọlọ́ ń bọ̀rọ̀ ẹbí wẹ́rẹ́ mi ga tí mo bá bínú nǹkan lọ́wọ́ àmì wojú ẹ bẹ́ẹ̀ bá gbé irin wá síwájú mi máa clear yìí. Ẹrú yòó bà mí, ẹrú kankan ọba tó ní mí nìkan ni mo dẹ́rù bà mí tí mo pa mí lẹ́kùn tí bá ti rántí pé ń kú jọ kan báyìí.
Ìbẹ̀rù Ọlọ́run òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n sẹ́ẹ̀. Ìbẹ̀rù olóyè Sunday Adéyẹmọ tóun gangan pàápàá tí ọmọ bó ṣe dára òun, òun nípìnlẹ̀ṣẹ̀ eré lẹ́sẹ̀ àṣebàjẹ́ nílẹ̀ Yorùbá, gbogbo báńdíìtì. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wo fídíò yìí, ẹ bá ń farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Gbogbo àlàyé tó wà ńbẹ̀ kẹ́ ẹ lè kó lè bá yé yín dáadáa. Àṣírí ńlá ni àti ìfiraniwéra ẹni sọ́jọ́ra wọn, ṣé pàǹdà sọ yàtọ̀ sí ojúlówó àbí.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko.
So àṣé lóòótọ́ ni òwe àwọn àgbà tó ní kàkà kọ́mọ olóore ó jì sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹ bi mí ẹ pé kí ni mo rí lórí ọ̀rọ̀ principal àwọn tí wọ́n jí gbé lórí ire lọ́jọ́sí. Bẹ́ẹ̀ ni, àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun la fi ṣàkàwé lórí ètò lónìí, torí wípé kàkà kọ́mọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná gbọ́dọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́. Àní gbogbo ẹni tó bá ń ṣe rere nílé ayé, bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ wípé tíṣẹ́ tọmọ aráyé bá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ó ṣàdúà fún. Èèyàn tó bá ń ṣèkà, bọ́mọ aráyé bá tiẹ̀ wá ń ṣàdúà fún, ṣebí ẹ̀yin àgbàlẹ̀bọ̀ ẹni iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣépè fún. Báwo ni ìyá yìí tó jẹ́ principal ilé ẹ̀kọ́ Oríire àtàwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jí gbé ní Oríire lọ́jọ́sí, Èṣíẹ̀lì àtàhòrò nípínlẹ̀ Ọ̀yọ́? Àṣé àṣírí kan ń bẹ tó farasin fún gbogbo ẹ̀dá èèyàn pátápátá, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ẹ bọ́ bí ẹ wá gbọ́ àṣírí ńlá yìí láàrin principal ilé ẹ̀kọ́ yìí àti àwọn kidnappers àti ìjọba àti Ọlọ́run tó ṣẹ̀dá àyà yìí àti ìrìn àjò ẹ̀ nínú gbogbo ayé, nínú tó ti ń rìn bọ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀. Àṣírí ńlá leléyìí, ẹ̀ tí ìgbọ́rú ẹ̀ rí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wá gbọ́. Mo wá sọ lẹ́ẹ̀kejì, mo ní a fi màmá yìí, Mrs. Alamu, tó jẹ́ principal ilé ẹ̀kọ́ táwọn ará bíi táwọn èèyàn karambà ní ọmọ àlè yìí jí gbé, tọ́lọ́run dìde àánú tó gbà á lẹ̀, á fi wé olóyè Sunday Adéyẹmọ, á kọ̀ǹpì àwọn papọ̀ wípé gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé, àṣé ó lérè. Bí ọ̀rọ̀ bàbá kan, ó ní kò sóhun tí ò lérè, ọ̀rẹ́ mète ọsọ abẹ́rẹ́ dowó. Ẹ farabalẹ̀, ẹ máa gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Òní ní Monday, ọjọ́ Ajé, ọjọ́ 27 oṣù keje ọdún 2026. Ọdún yìí tún ń lọ rèé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa ò ní bọ́dún yìí lọ. Ẹ bá ń ṣàmì ọ̀rọ̀. Ẹ̀rí ń bẹ lórí ètò. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí principal ilé ẹ̀kọ́ yìí tí wọ́n sọ, tí wọ́n àṣírí ńlá tí wọ́n tú, tí ò tí ì hàn sẹ́nì kankan nú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí. Bí n bá padà dé, wọ́n wá gbé yín lọ sí ọ̀dọ̀ àwọn wòlíì, wọ́n gbé yín dọ̀dọ̀ bàbá Primate Ayọ̀délé, Primate Ayọ̀délé Elijah Henry nílùú Èkó, tọ́jú ọmọ Yorùbá.
Àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kí ni wọ́n ló ṣe Nnamdi Kanu, Bọ́lá Tinubu? Kí ló pa wọ́n pọ̀? Mò ń padà bọ̀, ẹ gbọ́ nǹkan tí màmá yìí sọ, òun rèé.
From seeing the hand seventh week of God right from the beginning. The seventh week was the hardest for us all. That was when the troop increased their air raids. It was so intense and persistent that at a point, the fear of the bandits became secondary. We were just praying that missiles will not be accidentally dropped on us. But God kept us because we were so exposed, only covered with polythene bags and grasses. So amidst that fear, God consoled our hearts. And that week, it started on Monday. They had told us the previous week that the governor said that before Friday the next week, we will be released. So we were calm. But when the hearing started on Tuesday, they become so furious. So towards the end of that week, the commander came, said, "Principal, come." I was already shaking. I was already shaking because I know what that could mean. So immediately I got there, I said, "See what your government has done. I'm going to kill one of you today." Hey, I just fell down, rolling on the ground. I brought four men. There are only two remaining. You still want to take another one? I already know that the knowledge of the other two will continue to haunt me for a long time. I was just rolling on the ground. And unlike him, he became calm. He became calm. He said they should call me, that when he left our place, that I should come. He said, "Now that the government has been doing this, what do you want us to do?" I said, "What you asked for is beyond any of the victims' family. Just ask for what we can run around for." He said, "Okay, I will send your message." I thought that had gone. Later in the night, we started hearing shovels walking. My men, the two of them, were shouting, "Mama, wọ́n mọ̀ tí ń lo shovel, a mọ̀ ń gbúròó shovel." Ah, mo ní wọ́n ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ni. I was crying as I was saying because we all knew what that meant. They were about to bury another person. So those two, they were shouting, they were pleading. "Mama, ẹ bá wọn sọ̀rọ̀." Ah, mama kẹ̀, kí ni mama fẹ́ ṣe? But to the glory of God, that night, they just asked us to move because they could no longer stay in that place. He himself, he will be asked to stay there. And they said, "Mama, principal, tell them we are ready to sacrifice any one of them if they make noise. They cannot kill all of us." How do you tell a 1 year, 3 months baby that do not cry? How do you tell a 2-year-old that you must not ask for food? Those period, they were not free to prepare food because they were afraid that smoke will rat them out. So we go hungry most of the time. But to the glory of God, we left that camp to the last camp before we were rescued and released. While I was there, apart from praying for God's release, I specifically asked for two things. One, I pray that I will not meet an empty house. I knew how strong my husband's health is. So at a point when they told me that he has closed the line of communication, I said, "Uh-huh, something has happened to him. He wouldn't have done that on his own." So when we were rescued, I was so persistent that one of the armies had to put a call through to him that I should talk to him. So I knew God answered that prayer. The other thing I specifically asked was my health. The place was so terrible that anything could have happened that place. I just told God, my grave should not be numbered In the forest. And God helped me. We were in a place that when you are shaking with fever, the first question is, is it malaria you have or fever? And the solution is two tablets of paracetamol. At worst, Boska, or whatever they call that name. That last week on Sunday, because of the stress I had gone through on the seventh week, I broke down. My temperature was on the roof and I was shaking. So I just called one of them, the camp commandant, "Oga, can I have two tablets of paracetamol?" He said, "No problem." The woman sitting next to me said, "Mommy, this is not paracetamol." I said, "God will work with it." I used that paracetamol, and to the glory of God, to the glory of God, it was as if I was never having the symptoms of malaria. So God saw us. It was God's hand. The release was miraculous. Nobody, I cannot say this is what happened. And just like that man in Luke who said, "Toh," they were asking him, "This man is a sinner, this man is this, this man is that." I said, "I don't know, but what I know, I was blind, but now I can see. I know that I was incarcerated for a period of time, and at the right time, God rescued me and brought me into the midst of my people." So I give glory unto the Lord. I thank God for what He has done. My family cannot thank Him.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ ńlá ńlá kàbìtìkàbìtì tó tẹnu màmá yìí jáde. A ṣe máa ń sọ wípé gbogbo ẹ̀dá tó bá fẹ́ ṣe nǹkan nílé ayé, máa rántí pé ọjọ́ kan ń bọ̀ tí wọn náà lè bọ́ sáhàámọ́. Àwọn àánú tó dìde fún ìyá yìí nínú ọgbà, nínú igbó Irúnmọlẹ̀ tí wọ́n kó wọn lọ, àánú ohun tó ti ṣe ṣáájú, àdúrà tó ti béèrè ṣáájú. Màmá yìí nínú igbó, àṣé wọ́n láǹfààní káwọn ẹgbẹ́ ẹ̀ máa pè pé, "Màmá, ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n." Wọ́n láwọn tí wọ́n bá ti fẹ́ pa wọ́n máa ń gbẹ́ ilẹ̀ fún wọn díẹ̀. Ṣé ẹ gbọ́ rí? Ǹjẹ́ ẹ gbọ́ rí wípé wọ́n máa ń gbẹ́ ilẹ̀ fún wọn díẹ̀ kó tó di pé wọ́n sin wọ́n, kó tó di pé wọ́n pa wọ́n? Nígbà tí wọ́n fẹ́ ṣe ikú pa ẹlòmíì, lẹ́yìn tí wọ́n rí wípé ìjọba àpapọ̀ múra láti gbá wọn mú, wọ́n tún kó ṣọ́fẹ̀ jáde. Máyì ní àwọn akẹgbẹ́ àwọn ń pè wọ́n pé, "Màmá, ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n." Màmá, ẹ gbọ́ nǹkan tí màmá sọ. Ó lóun déwájú wọn nígbà wọ́n pè pé principal, òun mọ ohun tó túmọ̀ sí láti bọ́ síwájú wọn. Ẹ wo ìrìn àjò tó rìn kó tó di pé ó padà bọ́, tí kì í bá ṣe pé àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni tó ti fi ojú winá, ojú tó fi winá láàrin wákàtí 4, ọjọ́ keje, ọjọ́ kìíní oṣù keje ọdún 2021, àtìrandíran ẹ̀ ò lè gbàgbé. Ẹni yìí wá jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ó jáde kúrò lọ́wọ́ ìfipámúni pé kò gbọ́dọ̀ rìn, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kò sí àkọọ́lẹ̀ kankan fún un rí pé Sunday pààyàn níbì kan. Gbogbo ìgbà tó fi sáré, mò ń bọ̀ ná, ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ gbé yín dé. Ẹ gbọ́ nǹkan tí àwọn pásítọ̀ pásítọ̀ yìí sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun rèé, ẹ bá ń fohùn sí fídíò, ẹ kó méjèèjì papọ̀, ẹ fohùn sí nínú ilé kí wọ́n gbọ́. Ẹ ṣó níbẹ̀, òun rèé.
Will not give you favor, will not give you victory or not make you to lose. You are just giving him Nnamdi Kanu, you are giving more popularity as you keep him in that place. And let's be sincere, it's injustice. If you cannot sentence Boko Haram or let them face his firing squad, why are you keeping Nnamdi Kanu?
Why? That is the question. You are just bringing injustice to the government, that the government is partial government, is partiality. We are trying to create ethnicity complications. Release him. If you can say you integrate killers who need to be killed instantly back to the society, tell me, what has Nnamdi Kanu done? What is the difference between Nnamdi Kanu and Sunday Igboho? Abi? They are freedom fighters. There's no difference. So these are the things we need to look very carefully.
If you are an Igbo man, you are an Igbo woman in this country, Nigeria, and you open your mouth and insult President Bola Ahmed Tinubu, thought that he's doing press up in Sambisa Forest for you. I came out here and I told you people that the federal government are not responsible for the hold down of Nnamdi Kanu. All of you said I was a stupid man. Did you read news? When the president said he wanted to release Nnamdi Kanu, una not read that, una not even read news, I no understand. Una not see am? And he said the Igbo leaders came to him and said that you should leave him there. Who no man, na he dey kill am oh. You see am? When I dey tell una say the enemy of an Igbo man is an Igbo man, I don't know what I do. I'm an Igbo man. I only marry from Igbo. Would you consider me an Igbo people? But I have been standing and praying for this Nnamdi Kanu for over 4 years. I go dey pray, una go dey scatter my prayer. Wicked Igbo leaders, some of the Igbo leaders. So if you venture open your mouth and you insult me on this video, you insult President Bola Ahmed Tinubu, the thunder that will pay you visit is doing press up in Sambisa Forest with Boko Haram. That man is suffering because he wants to free his people. He's fighting for his people. What is your offense of Nnamdi Kanu that Sunday Igboho did not commit? Sunday Igboho is back to his people. He's helping his people. A prophet that was sent to your land is languishing in detention. Some wicked, stupid, I don't know. Oh, I don't know what to say. They said they should leave him in the prison. May God deliver all the Igbo people. If una like, make una wake up. Very soon, they go start to dey pursue una for different states. Una never see anything. I don't know what. If I open my mouth, I tell you what I see in the spirit. In the spirit, una brain go correct. Igbo people. Very soon, all the states in Nigeria, they'll start to dey pursue una. Since you people cannot go and develop your region and fight for your leader. Buy houses in other states, go to your state now, 0 over 4. Go and develop your region and fight for the release of Mazi Nnamdi Kanu. If that man die for that prison, see, let me tell you, Igbo people will suffer in Nigeria. If Nnamdi Kanu die in that, write this prophecy down, save it, oh. This is how I talk to you people. You people, you be using my word to play. Say I'm a stupid prophet. And everything I dey talk, una dey see how e dey happen. If that man dies inside that detention, Igbo people will suffer in Nigeria. You will see it. You see, I tell you. The only savior you have now is Mazi Nnamdi Kanu. Una go bring him out. If una no bring him out before this year end, if that man cross, stay there, enter next year. So President Bola Ahmed Tinubu is one of the best presidents we have in Nigeria because he has fight to release Nnamdi Kanu. You people came and said no. If una insult that man, if I hear am from una mouth, I will nod you. Father, please, by your mercy, bring this man out. Touch the heart of those evil people. In fact, kill those evil people. Let them go and rest so that this man can come outside. Jesus' name.
Ẹ káàbọ̀ padà. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tá a pè ní wòlíì yìí, àbí? Tọ̀, Primate Ayọ̀délé Elijah Henry, àwa ò ní àǹfààní, a sì gbà wá láàyè láti bá yín wí tàbí láti sọ̀rọ̀ sí yín, àmọ́ àwọn tí ó fún yín lésì á fún yín. Ṣùgbọ́n èsì táwa lè sọ gẹ́gẹ́ bí ọmọ sí yín ni wípé ìyàtọ̀ ń bẹ láàrin Sunday Adéyẹmọ Ìgbòho àti Nnamdi Kanu.
Ẹ̀yin kẹ́ sọ̀kan ìgbà kan tí Sunday Adéyẹmọ ti declare war against ìran ẹ̀ tí ṣèran Yorùbá. Àwa ó sì sọ àwọn ọgbà tí Nnamdi Kanu tó ti declare war against àwọn ọ̀ràn ẹ̀ tí ṣe ìran Ìgbò, látàrí wípé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè wọn. Ṣé ẹ má rìn, ẹ má jẹun, ẹ má kọjá lọ́jọ́ Monday, irú ọjọ́ òní, bóyá wọ́n tẹ̀ ti abolish ẹ̀, bóyá wọ́n ló ti cancel ẹ̀ nígbà tí ọ̀rọ̀ padà búrẹ́kẹ́. Irú ọjọ́ òní tó jọ́jọ́ Ajé, ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti bóde nílùú tó ti jáde. Ìgbà wo? Torí nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ní ìjà agbára ni wọ́n jọ ń jà, they are freedom fighter. Nígbà tó fẹ́ kí àwọn ọ̀ràn ẹ bọ́, kí wọ́n rìn, kí wọ́n yan fanda, kí wọ́n bọ́ lọ́wọ́ amúnisìn, tó sì jẹ́ pé àtinú ilé wọn ló ti bẹ̀rẹ̀ ìdájọ́, àtọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹ sọ fún mi, bàbá Ayọ̀délé Primate Henry, ẹ sọ fún mi gẹ́gẹ́ bí àgbàlagbà Yorùbá ẹlẹ́mìí tó wà nínú ẹ̀mí, ìgbà wo lolóyè Sunday Adéyẹmọ ti sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé tó ẹ gbúdọ̀ bóde o, pé èèwọ̀ àfàró, ẹ gbọ́dọ̀ rìn lọ́jọ́ báyìí? Àbí àwọn militant wo lolóyè kójọ tó lọ há ìbọn olówó iyebíye fún ní ìbọn tó jẹ́ ti sójà? Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kejì, ìgbà wo gangan ni Sunday tàbákòókò wo ló declare war sí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn sójà, ọlọ́pàá, DSS? Ẹ bá lè dáhùn béèrè mẹ́tẹ̀ẹ̀ta nígbà yìí lẹ tó lè láǹfààní àti ṣe comparison between Sunday Igboho àti Nnamdi Kanu. Nígbà yìí lẹ tó lè sọ̀rọ̀ táwa ó gbọ́ wípé tó ẹ ti ẹ̀ ní point. Àmọ́ tẹ́ ẹ bá sì lè sọ àwọn àkókò yìí kẹ́ ẹ dẹ̀ mú jáde gẹ́gẹ́ bí evidence, àwa rò pé àgbà ẹ̀mí ni yín. Tẹ́ ẹ bá fẹ́ bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lọ́tọ̀ wípé tó Bọ́lá o Tinubu, ẹ fi Nnamdi Kanu sílẹ̀ kó o sì jẹ́ kó máa lọ gẹ́gẹ́ bó o ṣe ṣàánú fún Sunday Igboho, kẹ́ ẹ wá clause ẹ̀, kẹ́ ẹ differentiate ẹ̀, kẹ́ ẹ fi comma sí i pé lóòótọ́ Sunday Igboho wà bíi títí ẹ̀, ìyàtọ̀ wà láàrin tiwọn. Ìjà Sunday Igboho ni pé ẹ má pààrọ̀ mi mọ́. Ẹ worú àwọn ìgbésẹ̀ tó gbé yìí nígbà tó lọ sí baba ńlá nínú ìran Yorùbá. Ẹ jẹ́ n fìdí ẹ̀ hàn yín. Nínú ìran Yorùbá, ta ni nínú yín àtẹ̀yìn tẹ́ pera yín wòlíì àtàwọn tó pera wọn jagunjagun tó lè lọ sírú agbègbè tí wọ́n ń pè nílùú Kwara tẹ́ ń wò yìí? Olóyè Sunday lẹ́ ń wò yìí. Ta lẹ̀ dá ọ̀hún nínú yín tó lè gbéra tá lòun ń lọbẹ̀? Àti ẹ̀gbọ́n ẹ̀yin wòlíì, àmọ́ bẹ́ẹ̀ ṣe gbàdúrà tó ṣàdúrà yín débẹ̀. Now, àwọn tó pera wọn ní ajìjàgbara àbí jagunjagun ilẹ̀ Yorùbá, ǹjẹ́ pa àwọn ka ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé wọ́n lè ṣe é? Ǹjẹ́ arígbà kan tí àwọn tí Nnamdi Kanu kó síta wípé ọyá ẹ máa lọ bá wọn jà, ọyá ẹ máa lọ ṣe báyìí, tí wọ́n jáde tí Tí wọ́n sì lọ fèsì àwọn bandit kan bìkan lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọ́n láǹfààní àti fèsì àwọn ọlọ́pàá. Lára èyí tí wọ́n ṣe ń gbà kan, ìyá ọlọ́pàá ẹ̀, sójà tó tún jọmọ ìlú wọn, àtọkọ àtìyàwó, pẹ̀lú àìmọye nǹkan tó lóyìnbó ń pè ní atrocities tó ti ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà wọn. Bàbá wa Henry, níbo lẹ ti gbọ́ nínú ìwé ìtàn wípé olóyè Sunday Adéyẹmọ ó ṣe ìdá kan nínú mẹ́wàá nínú ìgbé ayé tí Nnamdi Kanu tó gbé? Àbọ̀nà wo, níbo lẹ ti rí? Àbẹ́ gbọ́ nínú ìtàn, àbọ́lọ́hún fàṣírí ẹ̀ hàn yín? Torí ẹlẹ́ẹ̀ máa ń ríran, Ọlọ́run máa ń sọ̀rọ̀. Pásọ̀ ọmọ Ìgbò tó sọ̀rọ̀, òun sọ̀rọ̀ dé ìkóríta kan débi pé ẹ mọ̀ pé ó nítumọ̀, òwe ní gbogbo ọ̀rọ̀ tó pa. Bí àwọn ọmọ, ó sì fi ọpọlọ, ó fi ọgbọ́n ṣe é láti bẹ̀bẹ̀ fún Nnamdi Kanu, gẹ́gẹ́ bí àwọn ọba ilẹ̀ Yorùbá kan ṣe ṣe láti bẹ̀bẹ̀ fún olóyè Sunday Adéyẹmọ wípé Bọ́lá ò ní hàn, Bọ́lá ò ní nam, Bọ́lá ò ní yes, a fẹ́ kó o fi Sunday lẹ̀ fún wa, torí kò wá ẹ̀tọ́ òjìyà tẹ́ ń fi jẹ́. Tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì gbọ́, tó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó sì mọ̀ yìí pé akọni ni Sunday Adéyẹmọ, tó mọ̀ nípa tí ó jẹ́ wípé ìjà àwọn ìran ẹ̀ ló ń jà fún, kò jàjà tara ẹ̀, kò jà wípé òun fẹ́ dépò. Bẹ́ẹ̀ ni, kò jàjà pé tó òun fẹ́ dépò àbí òun fẹ́ special recognitions, ṣùgbọ́n kómìnira bá a lè dé fún àwọn ẹbí ẹ̀ ló fi fún àwọn Fúlàní láṣẹ pé ẹ má pààrọ̀ ẹ̀mí mọ́. Nígbà wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ nílùú Gàngàn, ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Kó tó dàkókò yìí, ńbo lẹ ti gbọ́ pé Sunday ń jìjà gáràjì? Àbí lẹ́yìn ìgbà tó tẹ̀lé àwọn olóṣèlú, nígbà tó ń tẹ̀lé àwọn olóṣèlú, ibo lẹ ti gbọ́? Ṣé wọ́n olóṣèlú á ti tú àṣírí ẹ̀? Tó bá jó lé àṣírí ń bì kan wípé bò bóyá ara ẹ lọ pààyàn o. Yàtọ̀ sí ìgbà tó jagun nílùú Mọdákẹ́kẹ́, gbogbo àwọn tó ń jáde pé àwọn jọ jagun Mọdákẹ́kẹ́ ni òun, pé ẹ̀yin náà bọ́ta bóun ṣe bọ́ta yìí, ẹ̀yin náà kérò lẹ́yìn bí olóyè Sunday ṣe kérò lẹ́yìn yìí, kẹ́yìn náà wọ̀ gbòòrò lọ, kẹ́ ẹ lọ kojú, kẹ́ ẹ wò ó iye èrò tó máa tẹ̀lé yín lẹ́yìn, bóyá ẹ bá máa tiẹ̀ rí èèyàn. Torí pé ẹ̀yin tá a fún abínibí ó yàtọ̀ sí abilities. Bẹ́ẹ̀ ni, abínibí ni ó yàtọ̀ sí abilities. Ìṣe kálukú Ọlọ́run ti fi dá wa bí kúlúkúlùkù ṣe máa gbélé ayé ẹ̀. Òun gangan pàpà sọ̀rọ̀, ó ní ẹ̀rù tó wà lára òun, òun ò mọ bó ṣe débẹ̀. Ohun tí wọ́n ń pè ní Ọlọ́run nìyẹn. Ohun tí wọ́n ń pè ní Ọlọ́run nìyẹn, wípé ẹ̀rù tó ń bẹ lára tòun gangan pàpà, òun ò mọ bó ṣe dára òun. Lóòótọ́ sì ni, ẹ wo àwọn ìrìn àjò tó rìn káàkiri lọ sí gbogbo ìlú gómìnà yìí. Àwọn alágbára kan bẹ ńlẹ̀ Yorùbá tí wọ́n ní kí wọ́n rìn lọ́jọ́ sí, tí wọ́n ní tó ẹ fẹ́ fẹ̀mí àwọn ṣòfò ni, àfi kíjọba ó pàṣẹ fáwọn. Wọ́n sì mọ̀ pé ìjọba ò lè sọ̀rọ̀ kíjọba má kọwọ́ bọ̀wé billions, èpè billions rèé tá a fẹ́ fi ṣe ìrìnrìn àjò, billions rèé tá a máa ṣe consultancy, billions owó rèé tá.
Tẹ́ a máa fi ṣe ritual àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n olóyè ní irọ́, ẹ̀yin ẹ fi yún un lẹ̀. Ṣé wọ́n fẹ́ máa tààràn mi ni? Tí n bá kúkú gbogbo wọn lọ́jà, bílíọ̀nù tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, n ò lè rí gbà. Eléyìí jẹ́ ohun tá a lè sọ pé ó fẹ́ fàbínú láàrin àwọn kan. Àmọ́ ṣá, ibi tá à ń lọ rèé. Olóyè Sunday Adéyẹmọ kì í ṣèràn ẹ Nnamdi Kanu. Ẹ lè fi Nnamdi Kanu wé Sunday ní gbogbo ọ̀nà. Sunday ń jàjà tó ń ro èní, ó ro àná, èní àtọ̀la. Bá a bá ń bára ẹni jà bíi kákúkọ́, ṣùgbọ́n ara Yíbò ń rò ó, Yíbò rorú ẹ̀, wọn ò sì bá ẹnikẹ́ni rò ó bó ti wù kó rí. Bó o bá fẹ́ mọ̀, ìwọ bá wọn dòwò pọ̀. Bó o bá fẹ́ mọ̀, ẹ̀yin ẹjọ́ máa gbélé. Nínú 10 Yíbò tẹ́ ẹ bá ló dáa, 10 tẹ́ ẹ bá kó wọn jọ, 2 ló sọmọlúàbí. 2 tó sọmọlúàbí yẹn ti ń gbé láàrin Yorùbá láti kékeré. Ẹ sọ pé rọmọ wa, torí gbogbo àwọn yòókù, bí wọn ó ṣe mú, bí wọn ó ṣe sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, bí wọn ó ṣe jẹ gàba lórí ẹni. Olóyè Sunday ò rí bẹ́ẹ̀. Ìran Yorùbá àrí bẹ́ẹ̀. Karambà ní wà láàrin àwa náà o. Ọmọ pọ̀ bí ọsàn gbọ́, ó ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ohun tèmi ń sọ fún yín ni wípé Sunday Adéyẹmọ, ẹ má fi àdàbà wé tòlótòló, wọ́n jọra wọn ni, ìyàtọ̀ pọ̀ ńbẹ̀. Kì í ṣe pé ó wà ńbẹ̀ nìkan, ìyàtọ̀ pọ̀ níbẹ̀. Ìyàtọ̀ ọ̀hún kọjá díẹ̀ tẹ́ ẹ lè fi wé. A máa rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣíjú àánú wo Nnamdi Kanu, bí ààyè ẹ̀ bá wà, kí wọ́n fi í lẹ̀, kí wọ́n jẹ́ ọmọ àlọ́. Ṣùgbọ́n láti máa wá fi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wé Nnamdi Kanu, ẹ̀rọ pátápátá ni bí àṣà àwọn olóyìnbó. Ẹ̀yin Ọlọ́run tí ẹ̀ ṣeun tẹ́ ẹ̀ dárúkọ pé Ọlọ́run ló sọ ọ́, torí gbogbo yín Ọlọ́run lẹ̀ ń parọ́ mọ́. Àwa sì mọ àwọn wòlíì tó jójúlówó, àwa mọ àwọn wòlíì orí rédíò àti orí social media, á dá wọn mọ̀. Tí ọjọ́ tí wọ́n bá sọ ọ́ bẹ́ẹ̀ lórí. Èmi ò pè yín ní wòlíì rédíò, ń lẹ̀ pè yín wòlíì social media. Àmọ́ correction tí mo fẹ́ kẹ́ correct nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ ni máa ṣe correction yìí, àwọn èèyàn sì ń bọ̀ fún yín tán bá ti dé. Bàbá, ìránṣẹ́ Ọlọ́run ni yín, ẹ gbìyànjú àti mú àlàáfíà. Ẹ má bá wọn sọ mọ́ pé Sunday Igboho àti Nnamdi Kanu wọ́n jọra wọn, ó jìnnà síra wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín fídíò yìí, á tún pàdé. Ó dàbọ̀.